Kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé ní. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Fẹ́ kí n káàbọ̀ sórí ètò wa ní àkókò yìí. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí wa, tẹ̀sí ń wò wá ní gbogbo ìgbà tí à ń ṣe ètò yìí. Mo fẹ́ gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ̀sìn ó sì ní ipa nínú ayé yín. Mo sì tún gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, ọ̀rọ̀ Ọlọ́run yóò tún ní ipa láyé yín ní àkókò yìí. Ẹ jẹ́ kí Bíbélì wá sí Króníkà kejì, ìwé Króníkà kejì. Mo fẹ́ fi ìtàn tó wà nínú ìwé Króníkà kejì orí 33, 33, sọ ìtàn oore ọ̀fẹ́ Ọlọ́run. Màá sì tún fi ṣàlàyé oore ọ̀fẹ́ Ọlọ́run, ohun tí oore ọ̀fẹ́ Ọlọ́run lè ṣe fún wa. Ara nǹkan gbòógì tó ga jù tó oore ọ̀fẹ́ Ọlọ́run mú wá, òun ni ìdáríjì ẹ̀ṣẹ̀. Mo pè ìwàásù yìí ní ìdáríjì fún ẹni tó burú jùlọ. Ìdáríjì fún ẹni tí ó burú jùlọ. Ìwé Króníkà kejì orí 33, wọ́n ka ẹsẹ̀ mẹ́rin níbẹ̀, ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì, wọ́n sì ka ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 13. Króníkà kejì orí 33, Bíbélì sọ ní ẹsẹ̀ kìíní pé ẹni ọdún 12 ni Mánásè nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba. Ó sì jọba ọdún 65 ní Jerúsálẹ́mù. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ṣe búburú lé ojú Olúwa bí ìríra àwọn orílẹ̀-èdè tí Olúwa lé jáde níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Ẹsẹ̀ 12, Bíbélì sọ pé nígbà tí ó sì wà nínú wàhálà, ó bẹ Olúwa Ọlọ́run rẹ̀, ó sì rẹ ara rẹ̀ sílẹ̀ gidigidi níwájú Ọlọ́run àwọn bàbá rẹ̀. Ó sì gbàdúrà sí i, Ọlọ́run sì gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀, ó sì tún mú un padà wá sí Jerúsálẹ́mù sínú ìjọba rẹ̀. Nígbà náà ni Mánásè mọ̀ pé Olúwa òun li Ọlọ́run. Nígbà náà ni Mánásè mọ̀ pé Olúwa òun li Ọlọ́run. Ẹ ṣé o bàbá wa fún àǹfààní tí ẹ tún fún wa láti wà lórí ètò yìí. Ẹ ṣé fún agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ yín. Ẹ ṣé fún àwọn àánú tí a ti rí gbà àti àánú tá ó tún rí gbà ní àkókò yìí. Mo gbàdúrà ipe kí ẹ lè lo agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ yín nínú ayé ọkàn kọ̀ọ̀kan tí wọ́n ń wo ètò yìí tàbí tí wọ́n ń tẹ́tí sí ètò yìí. Mo gbàdúrà pé kí agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ yín kó lè ran ayé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́. Ẹ̀mí mọ́, ẹ gba ẹnu mi sọ̀rọ̀, kí ẹ sì lò mí fún ògo yín. Ẹ ṣé torí pé ó ṣe eléyìí fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìdáríjì fún ẹni tí ó burú jùlọ. Bíbélì fi hàn wá ní pé Mánásè ó jẹ́ ọmọ ọba Ẹ̀sìkáyà. Ọba Ẹ̀sìkáyà yìí sì jẹ́ bàbá tí ó jẹ́ pé ènìyàn Ọlọ́run ni. Ọba Ẹ̀sìkáyà jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, tí ó wárìrì nígbà tí ó ka òfin Ọlọ́run, tí ó wá Olúwa láti ìgbà tí ó ti di ọba. Bíbélì wá ṣàlàyé fún wa pé nígbà tó kú díẹ̀ kẹ́síkáyà kú, òun ló bí Mánásè yìí. Nígbà tí Mánásè wá di ọba tán, àwa kà nínú ọ̀rọ̀ Ọlọ́run oríṣiríṣi nǹkan tí Mánásè ṣe. Ṣẹ́rí kéèyàn ti onílé onígbàgbọ́ wá, kéèyàn ti ilé oníwàásù wá, kéèyàn ti ilé èèyàn tó dáa wá, kò túmọ̀ sí pé òǹtọ̀hún yóò ya rere. Ohun téèyàn bá sì yàn láti ṣe nínú ọkàn rẹ̀, òun ni yóò ṣe. Ẹni ìwà bí Ọlọ́run mọ̀ ní bàbá Mánásè. Ṣùgbọ́n Mánásè yìí kì í ṣe ẹni ìwà bí Ọlọ́run rárá. Bíbélì tiẹ̀ sọ pé Ó ṣe búburú lé ojú Olúwa. Ìtàn Mánásè yìí, ibi méjì láti lè kà á nínú Bíbélì. A lè kà á nínú ìwé àwọn ọba kejì, a sì tún lè kà á nínú ìwé Króníkà kejì. Ṣe rí ìdí tọ́lọ́run fi fi ìtàn Mánásè sí inú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé ó fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńlá kan bẹ̀. Ṣe rí nínú kan náà àwọn ìtàn yìí, a kò sọ ìgbẹ̀yìn tó nítumọ̀ tí ayé Mánásè ní, ṣùgbọ́n ní eléyìí tí a kà yìí, a rí bí ó ṣe rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ń gbọ́ mi, ìtàn ẹlẹ́ṣẹ̀ ńlá ni mo fẹ́ sọ fún yín. Wọ́n sì wá fi oore ọ̀fẹ́ ńlá tí ó rí gbà gbà nídìí fún yín. Bóyá ó lè ràn ìwọ lọ́wọ́ láti padà wá. Ìwọ tó rò pé ó ti jìnnà nínú ẹ̀ṣẹ̀, ìwọ tó rò pé o kò ní ìrètí ìdáríjì, ìwọ tó tiẹ̀ rò pé o ò lè ráàánú gbà. Nígbà tí màá fi ṣàlàyé ìtàn Mánásè fún ọ, tí ẹ sì lè wò láti inú ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú, yóò ràn yín lọ́wọ́ láti mọ̀ wípé Ọlọ́run wa Ọlọ́run olóore ọ̀fẹ́ ni, ọlọ́rọ̀ láàánú sì ni Ọlọ́run wa. Bóyá ènìyàn tiẹ̀ ti sọ fún ọ pé o ò lè rí ìdáríjì, ẹ ó rí bí Mánásè ṣe rí ìdáríjì. Gbọ̀n ní àkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú kí ni arákùnrin yìí ṣe. Nǹkan àkọ́kọ́ tí Mánásè ṣe tí kò dáa ni pé gbogbo pẹpẹ òrìṣà tí bàbá rẹ̀ wó, gbogbo ẹ̀ ló gbé dìde padà. Tó fi jẹ́ pé gbogbo pẹpẹ Ọlọ́run tí bàbá rẹ̀ gbé dìde, òun ni Mánásè ṣe kí ni ó fà kalẹ̀. Ẹsẹ̀ kẹta wípé nítorí ó tún kọ́ ibi gíga wọn nì tí Ẹsikáyà bàbá rẹ̀ ti wó lulẹ̀, ó sì gbé pẹpẹ wọn nì sókè fún Báálímù. Àwọn nǹkan tí bàbá rẹ̀ Ẹsikáyà tó wó lulẹ̀ tí a fi kọ́ pé ó ṣe ohun tó dára àbí ohun tó tọ́ ní ojú Olúwa, àwọn nǹkan yẹn gan ni Mánásè sọ pé kí ni ó wù ló ṣe yẹn, èmi o gbogbo ẹ̀ ní tún kọ́. Bíbélì kò sọ pé ó kọ́ díẹ̀ nínú wọn. Bíbélì sọ pé nítorí tó tún kọ́ ibi gíga wọn nì tí Ẹsikáyà bàbá rẹ̀ ti wó lulẹ̀, ó sì gbé pẹpẹ wọn nì sókè fún Báálímù, ó sì ṣe ère òrìṣà, ó sì ń bọ gbogbo ogun ọ̀run, ó sì ń sìn wọ́n. Àwọn nǹkan tí Ọlọ́run ní kán má ṣe mọ́ yẹn, kí ló ṣe o? Bíbélì wí pé ìwọ kò gbúdọ̀ yá ère kéré fún ara rẹ. Àwọn ère òrìṣà yẹn, àwọn gan-an ni Mánásè nífẹ̀ẹ́ sí. Mánásè fẹ́ràn àwọn ọlọ́run èké. Bó ṣe ń bọ ogun ọ̀run ló ń rúbọ sí wọn, ló ń ké pè wọ́n. Nígbà tí Bíbélì sọ pé Olúwa Ọlọ́run rẹ nìkan ni kí ìwọ kó máa bọ. Kí ni Mánásè ṣe o? Àwọn ogun ọ̀run ló ń bọ. Kì í kàn ṣe pé ó kàn gbé àwọn ère yẹn dìde nìkan. Àwọn pẹpẹ burúkú wọ̀nyí tó gbé sókè yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé inú ilé Olúwa ló gbé sí? Ó túmọ̀ sí pé ó bà inú ilé Olúwa jẹ́. Ó tẹ́ pẹpẹ ní ẹsẹ̀ kẹrin pẹ̀lú ní ilé Olúwa, ní ti èyí tí Olúwa ti sọ pé ní Jerusalem ní orúkọ mi yóò wà láéláé. Bí mo ṣe ń rántí bí ohun tí mo kà nípa Mánásè yìí nínú Bíbélì, bẹ́ẹ̀ ni ìtàn ọmọkùnrin kan tí mò ń wàásù fún láàrin ìlú Ìbàdàn níjọ́ kan ló wá sí mi lórí, mi ò rí mọ́ látijọ́ tí mo ti wàásù yìí. Lónìí òun bó ń ṣe wà yìí, inú ọrẹ ìjọ Ọlọ́run lòun ti jalè. Ìjẹ́mọ́ tó ṣe bẹ́ẹ̀, ó mú ohun àìmọ́ wọnú ilé Ọlọ́run lọ. Ó ń ṣe ohun àìmọ́ nínú ilé Olúwa. Ọrẹ táwọn èèyàn mú wá síwájú Olúwa, kí ló ló ń ṣe? Ó lóun jí gbé. Láìpẹ́ yìí mo kà nípa tìjọ Ọlọ́run kan Tí àwọn olè wọnú ilé ìsìn wọn lọ kó gbogbo àga wọn. Mo kà nípa ìjọ Ọlọ́run kan tí àwọn olè tí wọ́n wọ inú ilé ìsìn wọn, gbogbo irinṣẹ́ tán fi ń jọ́sìn náà ṣe kí ni o, náà kó dànù, náà kó lọ. Ìjẹ́mọ̀ páànù ń bẹ fẹ́yìn olè wọ̀nyí. Bí àánú ṣe wà fún Mánásè, ẹni tó bà inú ilé Olúwa jẹ́, kí ló ṣe sínú ilé Olúwa o? Ó mú ohun tí kò yẹ kó wọbẹ̀ wọbẹ̀. Àwọn tó wá jẹ́ tolúwa gangan, ó mú wọn kúrò. Bẹ́ẹ̀ni ní ẹsẹ̀ karùn-ún sọ pé ó tẹ́ pẹpẹ fún gbogbo ogun ọ̀run ní àgbàlá méjèèjì ilé Olúwa. Àwọn pẹpẹ tí kò bá ìfẹ́ Ọlọ́run mu, òun ló bẹ̀rẹ̀. Àwọn nǹkan míì wà, mò ń bẹ́yìn tó yẹ pé ẹ ti ṣe àwọn ètò míì sínú ilé ìsìn yín tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹ mọ̀ pé àánú Ọlọ́run wà fún yín? Níbi tó yẹ kó ká pè ní ilé àdúrà, ẹ ti sọ di ilé ìjà, ẹ ti sọ di ilé ìbàṣá, ẹ ti sọ di ilé ọtí, ẹ ti sọ di ilé ìkórìíra àti oríṣiríṣi nǹkan. Àwọn ọmọ rẹ̀ gan, ó tún fi wọ́n jìn foríṣà ni àti fẹ́ṣù. Bẹ́ẹ̀ni sọ ní ẹsẹ̀ ìkẹfà pé ó sì mú kí àwọn ọmọ rẹ̀ kí ó kọjá láàrin iná àfonífojì ọmọ Hínómù, àti pẹ̀lú ó ń ṣe àkíyèsí àfọ̀ṣẹ, ó sì ń lo àlùpàyídà. Ó bí ọmọ, kò fọ̀nà Ọlọ́run hàn wọ́n, kò fọ̀nà gbàlà hàn wọ́n, kò fọ̀nà ìjọba ọ̀run hàn wọ́n. Ní tó ṣe ni pé ó fi wọ́n tọrẹ fẹ́ṣù, ó mú wọn la iná kọjá. Àwọn nǹkan tí Ọlọ́run sọ pé ènìyàn kò gbọdọ̀ ṣe nínú ọ̀rọ̀ rẹ̀. Ní tó sọ ni pé àwọn ọmọ tèmi o, àwọn ọmọ tòun tóun bí o, òun fi wọ́n jìn fún Sátánì. Ṣé ẹ rí pé èèyàn tó burú jáì ni? Ẹni tó yí ní tí bàbá rẹ̀ ń ṣe padà, ẹni tó mú ilé Ọlọ́run tó sọ di ilé òrìṣà, ẹni tó mú àwọn ọmọ rẹ̀ tó sọ di àwọn ọmọ òrìṣà. Ebi tá a bá bímọ láyé òde òní, àmọ́ á tẹ̀ kọ́kọ́ pè ní ọmọ Olúwa. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa láti fi àwọn ọmọ wa ṣe ọmọ òrìṣà, a ò kàn ṣàkíyèsí ni. Àwọn ọmọ tó yẹ pé láti kékeré rẹ ti ń kọ́ wọn ń rọ́, tí màmá bá ti dé sọ pé mi ò sí nílé. Àwọn ọmọ tẹ́lómi ń kọ́ bí ó ṣe lọ máa jí nǹkan nínú ilé kejì. Mánásè fún àwọn ọmọ rẹ̀ tọrẹ fún èṣù. Kò kàn fún ọmọ tọrẹ fẹ́ṣù nìkan, ṣùgbọ́n nǹkan fúnra rẹ̀ ó ní ìfẹ́ sí ẹ̀ṣẹ̀ débi pé ó wá àfọ̀ṣẹ lọ. Kì í kàn ṣe pé ó wá àfọ̀ṣẹ nìkan lọ, ó wá àlùpàyídà lọ. Oríṣiríṣi nǹkan tí kò fògo fọlọ́run ló kọwọ́ bọ̀. Mò ń bá ìwọ tó ti kọ́wọ́ bọ̀ oríṣiríṣi ẹ̀ṣẹ̀ àti àìwà bí Ọlọ́run tó ti jinlẹ̀ nínú òkùnkùn. Kì í kàn ṣe pé ó ṣe lé nìkan, ó bí ẹni tó ní ipa nínú ìwà àjẹ́ àti oṣó ni Mánásè. Bíbélì sọ pé ó ṣe búburú púpọ̀ ní ojú Olúwa láti mú un bínú. Búburú tí Mánásè ṣe ilé Olúwa, àwọn tó tí bàbá rẹ̀ ṣe, ó yí wọn padà. Àwọn nǹkan tí òun gan mọ̀, àwọn ọmọ tó ń bí nínú, ó fi wọ́n jìn fẹ́ṣù. Òun fúnra rẹ̀, ó fi ara rẹ̀ jìn fẹ́ṣù. Òun wá àlùpàyídà kiri, òun wá àfọ̀ṣẹ kiri. Ó mọ iye oògùn tó ti jẹ láyé rẹ̀, ó mọ iye ohun tí kò fògo fọ́lọ́run tó ti kọ́ bọ̀. Ǹjẹ́ o mọ̀ pé àánú Ọlọ́run ṣì wà fún ọ? Níwọ̀n bá ìgbà tó ti wà láyé yìí tó ti kú yìí, àánú Ọlọ́run máa ń bẹ fún ọ. Jẹ́ kí n tún júwe nǹkan mìíràn tí Mánásè ṣe. Bíbélì sọ pé Ó tún mú kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n máa ṣe ohun tí kò wù Ọlọ́run. Ó ṣe é ní ọ̀nà tó jẹ́ pé kì í ṣe òun nìkan ló ń kópa nínú àwọn àìwà bí Ọlọ́run yìí. Kì í ṣe pé ó mú àwọn ìdílé rẹ̀ nìkan wọ̀ ọ́, ó tún mú àwọn ará àta wọ̀ ọ́. Jẹ́ bí ọ, èèyàn mélòó ló ti kọ́ bọ́n ṣe ń mugbó? Èèyàn mélòó ló ti kọ́ bí wọ́n ṣe ń kọwọ́ bọ oríṣiríṣi oògùn àti ohun tí kò dára? Ní ilẹ̀ Ísírẹ́lì, Mánásè ó ṣe ohun tó burú jáì débi pé ó kó Ísírẹ́lì láti máa dẹ́ṣẹ̀. Ó kọ́ wọn láti kópa nínú tí kò wu Ọlọ́run. Gbogbo ilẹ̀ Ísírẹ́lì sì ni. Bó ṣe burú tó yìí, jẹ́ pé ìdáríjì ń bẹ fún un. Bíbélì wa sọ pé Olúwa Ọlọ́run kọ sí Mánásè. Tí ẹ bá wo ẹsẹ̀ kẹwàá yẹn, Olúwa sì bá Mánásè wí àti àwọn ènìyàn rẹ̀, ṣùgbọ́n wọn kò kíyèsí. Ṣé ẹ mọ̀ pé ó ti yí ní tí bàbá rẹ̀ ṣe tó wu Ọlọ́run padà? Ṣé ẹ mọ̀ pé òun fúnra rẹ̀ ó ti lọ mú ilé Olúwa, ó ti sọ di ilé òrìṣà? Ṣé ẹ mọ̀ pé òun fúnra rẹ̀ ó ti fi àwọn ọmọ rẹ̀, ó ti fi wọ́n ṣe àwọn ọmọ èṣù? Òun fúnra rẹ̀ ó wá agbára lọ sínú òkùnkùn gidi gan. Òun fúnra rẹ̀ ó mú àwọn ènìyàn Ọlọ́run láti kẹ̀yìn sí Ọlọ́run. Bíbélì sọ pé bẹ́ẹ̀ ni Mánásè mú kí Júdà àti àwọn tí ń gbé Jerusalem kí ó yapa àti láti ṣe búburú ju àwọn orílẹ̀-èdè lọ. Òun ló mú wọn ṣẹ̀, ó tì wọ́n sí inú àìwà bí Ọlọ́run. Ó mọyì èèyàn tó ti kọ́ lọ́tí mímu. Ó mọyì èèyàn tó ti kọ́ pé má lọ ṣọ́ọ̀ṣì, má sin Ọlọ́run. Ìrí ẹ̀ tí Mánásè jẹ́rìí. Ọlọ́run sì kọ sí i, àtòun àtàwọn èèyàn rẹ̀ wọ́n kẹ́yìn sí Ọlọ́run ni. Bíbélì wa sọ pé ìdájọ́ Ọlọ́run dé ní ẹsẹ̀ 11. Nítorí náà lé Olúwa mú àwọn balógun ogun Asiria wá bá wọn, tí wọ́n sì fi ìwọ̀ mú Mánásè, wọ́n sì dè é lé ẹ̀wọ̀n, wọ́n sì mú un lọ sí Bábélì. Ìdájọ́ gidi dé, odidi ọba ìwọ̀ náà fi gbé. Ó wá di ẹni tá a kó lẹ́rú. Ẹ̀ṣẹ̀ kì í fìyàn sínú òmìnira. Ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi, inú ìdè lẹ̀ṣẹ̀ máa fìyàn sí. Ẹ̀ṣẹ̀ kì í fúnyàn ní ayọ̀, inú ìbànújẹ́ lẹ̀ṣẹ̀ máa fìyàn sí. Ẹ̀ṣẹ̀ kò ní ètò rere fún ayé wa, ó fẹ́ báyé wa jẹ́, ó sì fẹ́ rán wa lọ sọ́run àpáàdì ni. Ṣùgbọ́n kò tí ì jù fún Mánásè. Bíbélì sọ ní ẹsẹ̀ 12 pé nígbà tí ó sì wà nínú wàhálà, ó bẹ Olúwa Ọlọ́run rẹ̀, ó sì rẹ ara rẹ̀ sílẹ̀ gidigidi níwájú Ọlọ́run àwọn bàbá rẹ̀. Wo bóyá ọgbà ẹ̀wọ̀n ló ti ń wò mí lónìí àbí ilé ìwòsàn, tí ọtí ti dá ìsàn burúkú sí ọ lára, tí igbó tó mu tó ti dá nǹkan burúkú sí ọ lára, bóyá inú ilé rẹ ló ti ń wò mí, táwọn ohun ẹ̀ṣẹ̀ tó ń ṣe tó ti dàdílé rẹ rú. Ìwọ lè di ẹni tó ti dá lé mọ́ṣú. Ìwọ ti léyàwó kìíní, o ti léyàwó kejì kúrò ńlé, kò sí ayọ̀ láyé rẹ, iṣẹ́ ti dàrú, gbogbo ẹ̀ ti dàrú nítorí ẹ̀ṣẹ̀. Mo sọ fún ọ pé ìdáríjì wà fún ọ lónìí. Wá rẹ ara rẹ sílẹ̀, mọ́ tún sá fọ́lọ́ mọ́. Mọ́ ṣe bí Ádámù àti Éfà. Ní Olúwa wípé Ádámù, Ádámù, níbo ni ìwọ wà? Tádámù àti Éfà ní, Tádámù ní mo gbọ́ ohùn rẹ̀, ẹ̀rù sì bà mí nítorí èmi wà ní o. Ó tún sáfẹ́ tí ó faṣọ bò ó. Má sáfẹ́ tí ó bò àṣírí rẹ̀. Má sáfẹ́ tí ó dárí ẹ̀ṣẹ̀ jì ọ́. Wá sọ́dọ̀ Jésù. Wá sọ́dọ̀ Jésù. Olórin Ní ìràpadà kíkún tí ẹ̀jẹ̀ rẹ̀ rà fún ẹnikẹ́ni tí ó gba ìlérí rẹ̀ gbọ́. Ẹlẹ́ṣẹ̀ tó burú jù tó bá lè gbàgbọ́, ó ní lójú kan náà ni yóò rí ìdáríjì gbà. Ó mọ̀ pé Ọlọ́run a máa dáríjì èèyàn, kò sí bẹ́ṣẹ̀ èèyàn ṣe pọ̀ tó. Ẹ̀dá wa dúró nǹkan tí Mánásè ṣe pẹ̀lú ilé Olúwa, pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run, pẹ̀lú àwọn ọmọ tọ́lọ́run fún, pẹ̀lú ayé tí ẹ̀gán tọ́lọ́run fún, ẹ̀mí tó jẹ́ pé ó mí yẹn gan Ọlọ́run ló fún ọ. Bíbélì nígbà tí wàhálà dé, ó rẹra rẹ̀ sílẹ̀. Ìwọ náà ṣó rẹra rẹ̀ sílẹ̀ lónìí? Ó lẹ́sẹ̀ tèmi ò tí ì pọ̀ tó ti Mánásè. Àbí wọ́n rò pé ẹ̀ṣẹ̀ tiẹ̀ tiẹ̀ pọ̀ ju ti Mánásè lọ? Ó ní à, èmi ò tí ì burú tó yẹn, mo ṣe dé nì, níjẹ́ kọ́kọ́ da nǹkan rú, ìmọ̀ye ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀. Ọlọ́run fẹ́ dáríjì ọ́, kò sì fẹ́ dáríjì ọ́ díẹ̀, ó fẹ́ dáríjì ọ́ pátápátá ni. Ìjọba pé torí èmi àti ẹ tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, òun ni Jésù ṣe wá sáyé. Bíbélì sọ nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8, ó ní ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Jésù Kristi kò kú fún ènìyàn mímọ́, àwọn ẹlẹ́ṣẹ̀ ló kú fún. Jésù Kristi kò wá sáyé yìí nítorí àwọn tó pè, nítorí àwa tá ò pè ní. Ó fẹ́ fọ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, ó fẹ́ fún wa ní ìdáríjì kúkún, ó fẹ́ gbà wá là, ó fẹ́ sọ wá dọmọ Ọlọ́run. Sórí oore ọ̀fẹ́ Ọlọ́run ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, tó ré kọjá gbogbo ẹ̀ṣẹ̀ mi àti yín, tó ré kọjá gbogbo àìṣòdodo wa, tó ré kọjá gbogbo àìmọ́ wa, tó ré kọjá gbogbo àìṣedéédéé wa, tó ré kọjá gbogbo iṣẹ́ ibi tá a ti ṣe, èyí tá a ṣe nínú òkùnkùn, èyí tá a ṣe lọ́sàn-án gan, èyí tá a ṣe nígbà táwọn èèyàn rí wa, èyí tá a ṣe nígbà táwọn èèyàn ò rí wa, èyí tá a ṣe tá a mọ̀ àti èyí tá a rò pé a ò mọ̀. Ìwé Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 7 ní ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ó ń wẹ̀ wá nù kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ wa. Mo fẹ́ kàwé ìfihàn orí 1. Ẹsẹ̀ 5 wípé àti ọ̀dọ̀ Jésù Kristi, ẹlẹ́rìí òótọ́, àkọ́bí àwọn òkú àti aláṣẹ àwọn ọba ayé, ẹni tí ó fẹ́ wa, gbọ́ o, ẹni tí ó fẹ́ wa, tí ó sì wẹ̀ wá nù nínú ẹ̀jẹ̀ rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Jésù fẹ́ràn rẹ bàbá. Jésù fẹ́ràn rẹ màmá. Jésù kú nítorí rẹ ọ̀rẹ́ mi. Jésù kò fẹ́ kó o ṣègbé. Jésù fẹ́ kó o déjọba ọ̀run. Bí ẹ̀ṣẹ̀ rẹ ṣe pọ̀ tó yẹn, tó o bá tọ̀ wá, yóò dáríjì ọ́, kò sì ní rántí wọn mọ́. Yóò sọ ọ́ dọmọ Ọlọ́run, yóò sì fún ọ níyà àìnípẹ̀kun. Wá sọ́dọ̀ Jésù lónìí, yóò sì gbà ọ́ là. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí ètò wa ní ọjọ́ òní, ìyẹn ètò oore ọ̀fẹ́ fún ìyípadà yìí. Mo fẹ́ gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ó ti ran àtèmi àti yín lọ́wọ́. N ò ní pè ọ́ níjà pé kó o pe Jésù sọ́kàn rẹ, kó o máa wí tẹ̀lé mi. Ṣùgbọ́n ìpèníjà tòní ni pé kó o fún ara rẹ lọ sórí eékún rẹ, kó o sì sọ fún Jésù pé o mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, o sì mọ̀ pé nítorí rẹ ló ṣe kú, pé o gba Jésù sọ́kàn rẹ gẹ́gẹ́ bí olùgbàlà. Ẹ̀rí ni mo fẹ́ gbọ́ látẹnu rẹ pé o ti pe Jésù sọ́kàn rẹ fúnra rẹ. Bíbélì ní ẹnikẹ́ni tó bá ṣàké pe orúkọ Olúwa là ó gbàlà, yóò gbà ọ́ là. Tí o bá ti wá ṣe eléyìí tán, jọ̀ọ́ pè wá, tàbí tó bá jẹ́ pé o ní ìbéèrè tí nǹkan kan ò yé ọ, lórí 07038085652. Pè wá sí 5652 tàbí 07087682122. Gbogbo àwọn nọ́mbà wọ̀nyí náà ti fi sórí afẹ́fẹ́: 07087682122, tàbí kó pè wá lórí WhatsApp ní 07055307492, 07055307492. Jẹ́ kí n sọ pé ẹni tó burú jùlọ, ìdáríjì ó wà fún. Ó dàárọ̀.
Mi pẹ̀lú oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé